Aláròye máa wí o.
Lucky yìí kò lè bọ́ níbẹ̀ o, ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kàn án lọ́sùn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn ti tẹ ọkùnrin ẹni ọdún 18 kan, Isaac Lucky, lórí ẹ̀sùn lílo oògùn olóró àti ìpànìyàn. Ọjọ́ ti pẹ́ tí Lucky ti máa ń yọ àwọn èèyàn àgbègbè Ìdòkà nílùú Iléṣà nípínlẹ̀ Ọ̀sùn lẹ́nu látàrí àwọn oògùn olóró bíi colos, loud, tramadol àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó máa ń mu. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2025 la gbọ́ pé Lucky hùwà búburú kan níbẹ̀. Báyìí ni àwọn ọ̀dọ́ àgbègbè náà dìde tí wọ́n sì ń lé e lọ. Bó ṣe ku Lucky pẹ̀lú ọ̀kan lára àwọn ọ̀dọ́ yìí nítòsí odò ẹja kan la gbọ́ wípé ó ki ìyẹn mọ́lẹ̀ tó sì fún un lọ́rùn pa. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn Abiodun Ọ̀jẹ̀lábí fi síta ló ti di mímọ̀ pé pẹ̀lú ìgbìyànjú àwọn ará ìlú náà ní ọwọ́ fi padà tẹ Lucky lẹ́yìn tó hùwà búburú náà tán. Ọ̀jẹ̀lábí sọ síwájú sí wípé iléeṣẹ́ ọlọ́pàá ti wọ́ ọmọkùnrin náà lọ sí kóòtù, bẹ́ẹ̀ ni adájọ́ ti pàṣẹ pé kí wọ́n fi pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ yóò fi tún wáyé lórí ọ̀rọ̀ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti wá kìlọ̀ fún àwọn ọ̀dọ́ láti yẹra fún lílo oògùn olóró eléyìí tó lè mú kí wọ́n máa ṣìwàwù láwùjọ, èyí tó tún lè ṣàkóbá fún wọn. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.